Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ayérayé Elédùmarè, ọba tí a ń pè ní mẹ́ta lọ́kan. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé lónìí. Wọ́n ní adájọ́ má ṣẹ́, asọ̀rọ̀ má yẹ̀. Wọ́n ní tí irú ẹni bẹ́ẹ̀ bá sọnù, wọ́n ní ẹ gbìyànjú kẹ́ wá wọn. Ẹ rí wípé mo sọ láàárọ̀ wípé lágbára Ọlọ́run, àwọn bàbá wa, ambassador of Àgbẹ̀kọ̀yà worldwide, pé wọ́n ti pè mí wípé kí n pàdé àwọn níbì kan, and to the glory of God, mo ti débi tí wọ́n wà. Ọ̀rọ̀ méjì ni mo torí ẹ̀ pè wọ́n lé ní. Tó bá tásìkò tẹ̀dẹ̀ máa gbọ́ láti ọ̀dọ̀ wọn. Torí wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là máa ń dẹ́ẹ̀dẹ́. Láyé àtijọ́ nìyẹn, gbogbo ara pátápátá báyìí ní Yorùbá pẹ̀lú oògùn ẹ̀ báyìí. Ọ̀dẹ̀ ní alágbẹ̀dẹ tó ń lu irin lójú kan, ó mà ní nǹkan tó rí. Kí lóhun tó mú kí n máa pariwo tí mò ń pa yìí? Kí lóhun tó mú kí n máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Kí lóhun tó fà á tí mi ò fi sùn, tí mi ò fi wo, tí mi ò fi dákẹ́ lórí ọ̀rọ̀ tàgbẹ̀tọ́lọ́dẹ, Yorùbá land security across the globe? Torí ohun tí mo rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lè máa ṣẹnu yánmọ̀yánmọ́ sí wa tí wọn ò rí lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Kí wá ní nǹkan náà tí mo rí? Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé cabinet ta pè ní cabinet bàbá Tinubu, ẹ kọ̀rọ̀ yìí sílẹ̀ kẹ́ jẹ́ kí gbogbo wọn máa gbọ́ mi. Èmi ò ní jà ṣe pẹ̀lú bàbá Tinubu o. Èmi ò ní ọ̀rọ̀ kankan pẹ̀lú bàbá Tinubu. Èmi ò ní inú burúkú sí bàbá Tinubu. Mò ń gbàdúrà fún gbogbo àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá wípé ẹni tó bá sọ wípé káwọn àgbààgbà tó dára nílẹ̀ Yorùbá kó má rí ilé ayé gbé, ilẹ̀ kó gbé wọn mì lójijì, àti wípé ẹni tó bá jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá kó ṣèdájọ́ ẹ̀ lójijì. Now, ìwọ tó bá sọ pé mo gbàdúrà lòdì sí bàbá Tinubu, á jẹ́ pé ìwọ ló sọ pé bàbá Tinubu ni ọ̀tá ilẹ̀ Yorùbá. Gbogbo olóṣèlú, gbogbo ọlọ́pàá, gbogbo àmì, gbogbo wọn pátápátá ni ọ̀rẹ́ tèmi o. Èmi ò ní ọ̀tá o, ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá mi ni. Ohun tí mo fi ń pariwo ni pé kó tó dogun, mò ń fi kinní kan yé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdìbò tó ń bọ̀ yìí, àwa ò kì í ṣe Ọlọ́run o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe, mò ń sọ, mo tún tẹnu mọ́, kì í ṣe entity tó ń rìn káàkiri yẹn, kì í ṣe entity yẹn là ń pè ní bàbá Tinubu. Àwọn tó ń jẹ́ Tinubu gangan, àwọn gangan, àwọn ló ní cabinet tó form Tinubu. Bàbá yìí gangan kọ́ ni ààrẹ Àgbẹ̀kọ̀yà o, àwọn kọ́ ni aṣojú Àgbẹ̀kọ̀yà worldwide. Àwọn tó yí wọn ká, àwọn tó ń bá wọn fọṣọ wọn, àwọn tó ń bá wọn fọ fìlà wọn, àwọn tó ń bá wọn ṣoúnjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ jẹun bí ènìyàn ẹlẹ́ran ara, àwọn tó mọ bó ṣe ń sùn, bó ṣe ń jí, àwọn tó ń bá wọn gbálẹ̀ ilé wọn, tó ń bá wọn fọ mọ́tò wọn, àwọn dírẹ́fà tó ń wà wọ́n, àwọn gangan ni aṣojú Àgbẹ̀kọ̀yà o. Mo fẹ́ kẹ́ mọ̀, táwọn yẹn bá ti gbàbọ̀dè fún wọn, ó léwu o. Táwọn yẹn bá ti, tí nǹkan kan bá ti ṣe àwọn yẹn, olódì bàbá yìí ní nǹkan ṣe. Bó ṣe rí gangan nìyẹn. Ṣe rí àwọn cabinet tó form bàbá Tinubu yẹn, wọ́n máa mi Nàìjíríà. Èmi ń sọ nǹkan tí a fi hàn mí débi wípé wọ́n máa gba ìdìbò yìí lọ́wọ́ Peter Obi àti Àtíkù. Ẹ wá gbọ́ dáadáa, ọ̀nà tí wọ́n máa gbàgbá ìdìbò yìí, tí cabinet bàbá Tinubu máa gbàgbá ìdìbò yìí, ẹ kọ sílẹ̀ o, ẹ dẹ̀ lè jẹ́ kó dé gbogbo igun mẹ́rin ayé. Ọ̀nà yìí ò ní wọ̀ pẹ̀lú àwọn ọmọ Peter Obi, ogun ń bọ̀. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ yìí, ṣùgbọ́n ká tó padà wá sí Yorùbá Nation, Ohun táwa rí ta fi ń pariwo, ta fi ń sáré wárú àwọn bàbá báyìí kiri, ohun tí mo rí tí mo fi ń sáré pariwo, tí mo fi ń peru Chief Imam wípé àsìkò ti tó láti bá wọn ṣe pàdé, ohun tí mo rí tí mo fi ń sáré kiri Ṣàngó, sáré kiri Ìmẹ̀kọ, sáré kiri Èkó, sáré kiri Ìbàdàn, sáré kiri Ọ̀yọ́, òun ni wípé lẹ́yìn ìdìbò yìí, mìmì tó máa mì ní wípé àwọn Àtíkù akọlù Òbí, àwọn Òbí ó máa kọlù Tinubu, àwọn Tinubu ó máa kọlù Àtíkù, ó máa diṣu atayanyan. Ìgbà yìí ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí wọ́n ń pè wípé kẹ́ ẹ tún lè ń ṣe tẹ́nílé yín ò jọ yín lójú. Àsìkò yìí gangan lẹ máa sáré, ọ̀pọ̀lọpọ̀ àwọ̀ omi lójú wọn ò ní rí o. Ṣùgbọ́n kó tó di ìgbà yìí, wọ́n ní ọ̀nà tó jìn ní olójú jíjìn ló ti máa mú ẹkún ẹ̀sùn. Ìwọ̀nba ìrànwọ́ tí àwa bá lè ṣe fún ààbò tó dájú, fún ààbò tó péye lórí ilé wa, lórí àwọn èèyàn wa lókè òkun tàbí nílé, lórí àwọn ohun ìní wa, lórí àwọn ohun àlùmọ́ọ́nì wa, ká tètè bẹ̀rẹ̀ sí ní sáré ẹ̀, because some cabals are ready to fight Baba Tinubu cabinet dirty to any level. Wọn ò ní kọ nǹkan tó máa bàjẹ́, wọn ò ní gbé fún Baba Tinubu. Àwọn tòbí ò dẹ̀ ní gbà, ṣùgbọ́n àwọn tòbí yẹn dàbí ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ jí sóde ayé. Àwọn àgbààgbà òun làwọn tó wà lẹ́yìn Àtíkù àti cabinet Bàbá Tinubu. Àwọn àgbààgbà dẹ̀ sọ pé kàkà kọ́mọdé pamíláyò máa tòjórò bọ́. Tó bá jẹ́ pé tí ní ti legit, béèyàn ṣe mèrè sásó, béèyàn ṣe mọ ọwọ́ gbé tó nípa ìdìbò, Òbí àná gbogbo wọn mọ́lẹ̀ toró ti kó gbogbo youth sẹ́yìn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń jẹ́ ìdìbò gangan, àwọn cabinet Bàbá Tinubu wọn máa gbé jáde. Àtíkù ò ní gbà, Òbí ò ní gbà. Nàìjíríà ń bọ̀ nílẹ̀. Ó mà ṣe o. Kò bá dẹ̀ dáa kó jẹ́ wípé ohun tá a rí lẹ rí. Now, ká wá wá sórí ọ̀rọ̀ rally tó ń yẹ̀, ká wá sórí ọ̀rọ̀ rally tó ń yẹ̀, ká tó pe àwọn bàbá wa lónìí. Àwọn bàbá wa máa sọ fún wa kí ni ìtumọ̀ Àgbẹ̀kọ̀yà gan, kí ni ipa tí Àgbẹ̀kọ̀yà dúró lé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ipa wo ni Àgbẹ̀kọ̀yà ti kórí lórí ọ̀rọ̀ Yorùbá, ìyàwó ni Àgbẹ̀kọ̀yà kọ sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí number one, ṣé o gbàgbé wípé àwọn Àgbẹ̀kọ̀yà ti wà before the 90s? In the 18th centuries ni Àgbẹ̀kọ̀yà ti ń jagun fún Yorùbá o. Mo mọ̀dí tí mo fi lọ gbé bàbá yìí dìde láàárọ̀ yìí o. Reclamation, reclamation ló dẹ̀kù báyìí. Wọ́n ti fẹ́ flag wa o. Wọ́n gbọ́ pa dárúkọ Àgbẹ̀kọ̀yà ń sìn ogun dé. Àwọn ọ̀tá òdodo.
Á flag ẹ̀mí ẹ̀ ní.
Àwọn ọ̀tá òdodo, wọ́n gbọ́ pàǹsọ tẹ́nẹ̀tì tí Àgbẹ̀kọ̀yà fẹ́ fi sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ flagging. Wọ́n ti dé. Ọlọ́run ló máa ṣèdájọ́ yín. Ìgbà tẹ́rù àti ìgbà tẹ́rù, Ọlọ́run ló máa ṣèdájọ́ yín, torí láì nídìí ni ẹ̀ ń lépa ẹni tí Ọlọ́run yọ́nú sí. Kò yà wá lẹ́nu wípé program tó lọ, ẹ jọ, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ like, wọ́n ti fẹ́ flag ẹ̀. Kò yà wá lẹ́nu wípé program tó ṣẹlẹ̀ ní interchange, bàbá Chief Imam wọn ò yọjú síbẹ̀. Ó ní n tó fà á. Kò yà yín lẹ́nu wípé program tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ láìpẹ́ yìí, bàbá imam ò débẹ̀. Tá a bá wí, ọ̀run là ń lọ. Bá a tún wí náà, ọ̀run là ń lọ. Kò sẹ́ni tó kọjá ẹsẹ̀ mẹ́fà. Ṣe ni ká máa gbàdúrà kó ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Ṣé ẹ gbàgbé wípé gbogbo ilẹ̀ Yorùbá ní Chief Imam ti dé? Wọ́n ti dé Kogi, wọ́n ti lọ sọ́yọ́ yìí, wọ́n ti lọ sÓgbómọ̀ṣọ́, wọ́n ti lọ káàkiri. Ìtọ́ yẹ ká fi lọ ṣe reclaim níbẹ̀, àwọn èèyàn tó padà lọ jáde fún rally. Ẹ jẹ́ ká fura o, ọmọ ládéládé, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kíyèsára. Mo sọ̀rọ̀ kan fún wa kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ mi. Ohun tó kù wá kù lọ́wọ́lọ́wọ́ báyìí káwọn bàbá yìí tó sọ̀rọ̀, kíní kan ni o. Kíní nǹkan náà?
Òun ni wípé ká ṣe reclaim. Ọ̀pẹ́ rẹ̀ kì í ṣe reclaim o. Ṣe é rántí Lekki toll gate? Àwọn ìkòkò ajégunjẹran ló wà Nàìjíríà, àwa ò ní parọ́ fún yín o. Ọ̀pẹ́ rẹ̀ kì í ṣe reclaim. Ẹ lè máa jójó yín kiri dọ̀là 25, kẹ máa gbé flag Yorùbá Nation kiri, kẹ máa ṣe Yorùbá Nation. Kò kan àwọn tá à ń wí yìí o. Mo dẹ̀ ń sọ fún yín pé tẹ́ ẹ bá fi lè jẹ́ kí àwọn oníkakí kí wọ́n plan coup wọn ìkọ́ succeed, tẹ́ ẹ bá jẹ́ gbàjọba, kò ní rọrùn o. Kò kàn mí, kò kàn mí tọ́pọ̀lọpọ̀ ń pariwo yìí. Tẹ́ ẹ bá fún àwọn oníkakí láàyè, nǹkan burúkú tí wọ́n ń plan yìí, tẹ́ ẹ bá jẹ́ kó rí ṣe, ẹ ní find ẹ̀ yìí sí. Ibi tọ́rọ̀ dé yìí, èmi ò ní parọ́ fún yín. Gbogbo ènìyàn ló ti mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti kan ara lé, ó ti kan èrò ọ̀nà. Kí ni solution? Kí ni solution? Solution yẹn ló jẹ́ kí n pe bàbá yìí láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, wípé ibo ni àwọn rí dé. Torí síbẹ̀síbẹ̀ tó àwọn kan sọ pé bàbá yìí ò fọwọ́ sí movement Yorùbá Nation, pé tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí, ó yẹ ká rí wọn bẹ̀. Ó ní bàgbàlagbà ṣe ń dìde, ó ní bàgbà ṣe ń dìde. Ẹlẹ́ẹ̀kejì wá ni wípé tó o bá fọwọ́ sí, wọ́n ní agbára láti ban gbogbo ọmọ Àgbẹ̀kọ̀yà láti má yọjú síbẹ̀ yẹn. Kódà èmi àti wọ́n jọ rin àwọn ìrìn àjò kan, a pàdé àwọn ọmọ Àgbẹ̀kọ̀yà tó múra togun-togun tí wọ́n lọ fún rally. Bàbá yìí dẹ̀ pè wọ́n, wọ́n ní ẹ ò gbàṣẹ kẹ́ ẹ tó jáde, ṣùgbọ́n torí ọ̀rọ̀ Yorùbá táwa jà kù lẹ́yìn náà ń jà, tá a dẹ̀ sì ṣetán láti jà, ṣùgbọ́n tó yẹ pé ọ̀nà tọ́pọ̀lọpọ̀ ń gbà já kò yé wọn. Mo yọ̀ǹda yín torí Odùduwà tẹ́ dárúkọ, ẹ máa lọ. Ẹ̀rù bà mí jọ yẹn pèsè àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wọṣọ Àgbẹ̀kọ̀yà tẹ̀lé àwọn Yorùbá Nation, wọn ò tiẹ̀ gbàṣẹ. Tó bá ṣẹlẹ̀ ńsìn, wọ́n á rántí àwọn aláṣẹ wọn. Mo sọ̀rọ̀ kan fún aláìpẹ́ pé 2002 ni wọ́n kọ́kọ́ dífá Yorùbá Nation. Ǹjẹ́ mọ̀ wípé yàtọ̀ sí pé bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n nominate bàbá wa, Bàbá Bánjí Akíntóyè. Tínú mi dẹ̀ dùn wípé bàbá sọ pé for now àwọn fẹ́ sinmi. Tẹ́ ẹ̀ bá gbàgbé program ìjà irin sí jarun, mo advice bàbá wípé kó torí Ọlọ́run, kó wo ọjọ́ orí wọn, kó dẹ̀ wo ìlàkàkà tí wọ́n ti ṣe láyé fúnlẹ̀ Yorùbá, kó lọ sinmi. Inú mi dẹ̀ dùn wípé bóyá tó dáwọn ẹlòmíì tó gbà wọ́n nímọ̀ràn bẹ́ẹ̀, wọ́n ti gbàmọ̀ràn, wọ́n ti lọ jókòó kí ọ̀dọ́ bọ́ síbẹ̀, torí pé rọ̀hùn rọ̀hùn tó fẹ́ máa fi rá wọn lára yìí àti nǹkan tó òórùn tó rùn lórí wọn yìí ti pọ̀ ju nǹkan tó yẹ kó fèsì lọ. Bàbá, bẹ́ẹ̀ ṣe lọ sinmi yẹn, ẹ wà ní sinmi lékú lọ́wọ́, ẹ̀ ní sinmi lẹ́rùn lọ́wọ́ o. Ayé yín kalẹ̀ bàbá. Ẹ jọ, ìmọ̀ràn yín nìkan la need. Ẹ má tún dá sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation for now. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ tó ní agbájá láti gbé kínní, ẹ jẹ́ kó tẹ́rí sí i. Reclaim tá à ń sọ, tá a bá máa ṣe reclaim, a máa need legit security. Kì í ṣe security tó yọ jáde o, kì í ṣe security tó yọ gbébọn dání o, kì í ṣe security tó yọ wọṣọ Àgbẹ̀kọ̀yà bí wọṣọ OPC o. Security tó jẹ́ legit, tó ní àṣẹ, tó wà recognize. Ìdí nìyẹn tí a fi pe bàbá yìí. Mi ò ní fẹ́ kí a bá òpó lọ sílé olóró. Ẹ jẹ́ ká sáré bá bàbá sọ̀rọ̀ díẹ̀. Daddy, mo sọ̀rọ̀ kan ní ìjọ́ kan lójú àwọn ènìyàn wa. Mo ní màá mú àwọn bàbá wá, àwọn tí wọ́n bẹ̀rẹ̀ struggle fún ìran Yorùbá. Àwọn kan tiẹ̀ gbà wípé ìran Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ struggle ni, wípé kò sí nǹkan tó ń jẹ́ struggle láti nǹkan bíi 18th century àbí láti nǹkan bíi 1800 fúnlẹ̀ Yorùbá. Àáfẹ́kẹ́ wá wá yọ̀nà náà ẹ̀ lẹ́yìn tẹ́ bá dárúkọ yín fún àwọn ènìyàn tán, àti pé nǹkan kan ń dùn wá lọ́kàn tí mo fẹ́ kẹ́ ẹ bá wa yànnà náà ẹ̀. A gbọ́ wípé ẹ̀yin bàbá Bánjí Akíntóyè kan ló dédé bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ìdí tó mú mi sọ pé kẹ́ ẹ wálé ni pé àwọn ọmọ Yorùbá Nation kan ti bẹ̀rẹ̀ sí ní bínú débi wípé àwọn kan náà wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dojúkọ gbogbo coordinator láìpẹ́, àwọn kan náà wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dojúkọ gbogbo leader. Kódà láàárọ̀ yìí, ìkan láàrin àwọn follower wa tó jẹ́ fans wa tó dẹ̀ strong nínú struggle yìí, èmi ni Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, wọ́n láti máa wọ́nù wípé láìpẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ leader nínú Yorùbá Nation movement, pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní kọlù wọn, torí wípé wọn ò ní lè bí a nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, pé inú ti ń bí àwọn ènìyàn. Kó má bàa díbẹ̀ la ṣe pè yín.
Bàbá, kí lorúkọ yín, àti pé ǹjẹ́ ṣé lóòótọ́ ni wípé wọ́n ti dá ifá Yorùbá Nation yìí kó tó di wípé bàbá Bánjí Akíntóyè àtàwọn ẹ̀mẹ̀wá wọn gbé ní nǹkan bíi ọdún 4 sí 5 sẹ́yìn? You are welcome, sir.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ dẹ̀ kú ìyálẹ̀ta níbi gbogbo tẹ́ ti ń gbọ́ mi.
Yes, sir.
Orúkọ mi ni Ọmọọba Dàda Ẹ̀rí Dámiláre láti ilẹ̀ Ìbàdàn.
Ọmọọba Dàda Ẹ̀rí Dámiláre láti ilẹ̀ Ìbàdàn. Ẹ jọ̀ọ́ daddy, orúkọ Dàda yẹn ó wẹ́kò díẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn. Ǹjẹ́ lè sọ díẹ̀ nípa nǹkan tó ń jẹ́ Dàda? Torí àwọn yẹn kàn máa ń sọ pé Dàda, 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 orú yàlẹ̀ yagi oko nǹkan kan. So Dàda yẹn ti fẹ́ dàbí kó common, but Dàda kan wà nílẹ̀ Ìbàdàn yẹn tí ò common, tó dẹ̀ sì strong dọ́là. Ó dàbẹ́ ni pé ibẹ̀ lẹ́yìn ti jáde wá. Ǹjẹ́ lè sọ díẹ̀ fún wa lórí ẹ̀sà?
Ẹ ṣeun, olóòtú. A ní dàda méjì tó strong ní Ìbàdàn. À ń pe ẹnìkan ní Dàda Ọ̀tà. Ó jẹ́, wọ́n ti kú nísìnyìí, wọn ò bí ọmọ kankan, wọ́n wá láti Ọ̀tà. Wọ́n jẹ́ ara àwọn ọmọ ogun fún bàbá wa Ìbíkúnlé. Kí Ọlọ́run kó bá wa fi ọ̀run kẹ́ alágbára ńlá tó lọ, bàbá wa Ìbíkúnlé. Àwọn jẹ́ ara àwọn ẹrú wọn ní adúláwọ̀. Òkè Dàda, ọba Dàda Ọ̀pádáre láyé ìgbà yẹn, baálẹ̀ Dàda ni wọ́n ń lò. Baálẹ̀ Dàda ni wọ́n ń lò. Èmi jẹ́ ọmọ ọmọ Dàda ní ilẹ̀ Ìbàdàn, lókè Dàda, because ẹ̀yìn tí yóò gbórí ẹ̀fọ̀n tí wọ́n jẹ baálẹ̀ tán gbà náà ìní Dàda jẹ. So that's 18th century nìyẹn. So bákan náà, Dàda dẹ̀ bí ọmọ tó pọ̀, ó dẹ̀ ní bí wọ́n ṣe pín ilẹ̀ Ìbàdàn. So láti irú bíi Mọ̀pó yẹn, mọ̀ pé Dàda ló ní gbogbo Mọ̀pó lọ sọ́nà Àṣejìrẹ́. Bàbá wa Ìbíkúnlé, àwọn ní dé ọ̀nà Ìdó. Ìdó yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ ogun Àgbẹ̀kọ̀yà.
So òtítọ́ ni pé àwọn ará Ìdó ló bẹ̀rẹ̀ ogun Àgbẹ̀kọ̀yà?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jẹ́ àwọn ìran Dàda.
Ìran Dàda kọ́, ibẹ̀ ni wọ́n ti lọ jagun Àgbẹ̀kọ̀yà ni.
Ìdó ni wọ́n ti lọ jagun Àgbẹ̀kọ̀yà.
Ìdó ni wọ́n ti kọ́kọ́ jagun Àgbẹ̀kọ̀yà kó tó wá ṣe pé wọ́n dé ọ̀nà àrà.
Ọ̀nà wo wá làwọn family Dàda gbà tán dé Ìdó sá? Ẹ má bínú sá, torí àwọn èèyàn bíi tèmi tí.
Àwọn Ìbíkúnlé, àwọn bàbá wa Ìbíkúnlé, Balógun Ìbíkúnlé, àwọn ní wọ́n ní dé Ìdó, àwọn ní wọ́n ní dé Ìdó. Ṣùgbọ́n Ìdó àti Akínyẹlé, local government kan ní wọ́n ń jẹ́. So àwọn bàbá tí ó bí ìyá bàbá ti tèmi wá láti ibi tá à ń pè ní ọ̀nà Akínyẹlé yẹn, because a ní òòṣà kan tó ṣe pé wọn kì í pe òòṣà yẹn ní, wọn kì í pọ̀ ọmọ ọbẹ̀ ní wèrè dòní olónìí. Wọ́n mọ̀ nípa ilé yẹn dáadáa.
Bàbá wa Kollington Àyìnlá mọ̀ nípa ilé yẹn.
Wọ́n máa Wèrè nídìí òro ló ń dùndú.
tí a ò gbọ́dọ̀ pé ọmọ ọbẹ̀ ní wèrè. Ó dá ọ̀rọ̀ lẹ́ ń bábọ̀ yìí wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá, ǹjẹ́ lè sọ díẹ̀ àti mọ́rú ìdílé tẹ́ ti jáde? Torí pé ẹnu onífọ̀n láti ń gbọ́ mo ta ó lójú ẹni tó yẹ ká pè tí ogun bá yá. Kì í ṣe pé mo lè jagun, mo lè jagun, mo lè jagun. Ọ̀pọ̀lọpọ̀ mo lè jagun, mo lè jagun, tó bá rógun, tógun bá dé gbàgàdì, a ní rí wọn mọ́. So àwọn èèyàn wà tá a yàn fún nǹkan. A rí wípé a yàn yín, a yan ìdílé yín, a yan ìran yín sí ìran jagunjagun tó mọ̀ nípa ogun, pàápàá nípa ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà. Òun ló jẹ́ ká fi pè yín, torí níbi tọ́rọ̀ dé yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀. Bàbá, ǹjẹ́ ká tó débẹ̀ yẹn, ǹjẹ́ lè sọ díẹ̀ fún wa nípa ọ̀rọ̀ Yorùbá Nation yìí, bí wọ́n ṣe dífá ẹ̀?
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, olóòtú. Ilé Ifẹ̀ ni wọ́n ti dífá ọ̀rọ̀ Odùduwà Nation.
Ní ṣe?
Nígbà yẹn, bàbá wa Ọba Síjúadé, wọn ò tí ì kú nígbà yẹn. Síjúadé, wọn ò tí ì kú ní ìgbà tí mò ń sọ yìí, wọn ò tí ì kú rárá rárá. So ìgbà yẹn láti dífá Odùduwà Nation.
That means kí bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Síjúadé, Ọ̀ọ̀ni àná kó tó gbèsè lẹ́tí bẹ̀rẹ̀ struggle ọ̀rọ̀ Yorùbá Nation.
Ọ̀ọ̀ni àná.
Ó yá, ó ti dé. Ok.
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé 2015 ni Ọ̀ọ̀ni míì jẹ, 2015 ni Ọ̀ọ̀ni míì jẹ. So kí wọ́n tó ní ọ̀rọ̀ Odùduwà Nation, wọ́n ti dífá rẹ̀ fún wa ní Ilé Ifẹ̀, tó dẹ̀ ṣe pé gbogbo nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe, àwọn bàbá wa tí wọ́n gbọ́ sí i.
Bàbá wa Akíntóyè gbọ́ sí i, because bàbá wa Akíntóyè àti bàbá wa Ayálù pẹ̀lú bàbá wa ààrẹ Kúnlé Oṣòdì àti àwọn kan nílẹ̀ Yorùbá, wọ́n lọ ṣe meeting ní ilé bàbá.
Ẹ jọ̀ọ́ daddy, mo wà interested sir. Ẹ jọ̀ọ́, ẹ tún dá orúkọ àwọn èèyàn méjì mẹ́ta tẹ dákẹ́ tó dárúkọ bàbá Akíntóyè yìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation sir.
Ẹ ṣe olóòtú, ṣe mọ̀ pé àwọn kan wà ń bẹ̀ nígbà wọ́n ń dífá ọ̀rọ̀ Odùduwà Nation, èyí tó dẹ̀ ṣe pé bàbá wa Akíntóyè, wọn ò sí ní ibi tá a ti dífá yẹn ń gbà yẹn.
Bàbá Akíntóyè ò sí níbi tí ẹ ti dífá Yorùbá Nation.
Bàbá wa ò sí ń bẹ̀. Wọ́n lọ rèé gbé àbọ̀ nǹkan tí a bá bọ̀, tí wọ́n bá bọ̀ níbẹ̀, wọ́n lọ rèé sọ fún bàbá wa ní Èkó, nílé bàbá wa Akíntóyè, ibẹ̀ wọ́n ti
Gẹ́gẹ́ bíi pé àwọn náà jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ fẹ́ràn Yorùbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìpele wo àti ìgbésẹ̀ wo wà ní àwọn bàbá Akíntóyè ti ṣe lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé kí wọ́n dífá, tí wọ́n dífá Yorùbá Nation pé Oòduà fẹ́ dúró, ṣùgbọ́n kó ṣe báyìí, kó ṣe báyìí, tọ́lẹ̀ ti dọ́dọ̀ àwọn ọrú bàbá Akíntóyè? Kí ni àwọn nǹkan táwọn bàbá ti wá ṣe tí òfin ní ní gbogbo wa lára, àtàràlé àti èrò òkè òkun, débi pé Yorùbá Nation yẹn á lè wà actualizable pẹ̀lú ìrọ̀rùn, kò ní nira, dàbí pé gbogbo wàhálà àwọn ènìyàn kò ní já sófo? Ǹjẹ́ lè bá yànnà ní ẹ̀dí ẹ̀ sísà?
Ẹ ṣeun olóòtú àti gbogbo ojú tó ń wò mí. Ẹ lórí ọ̀rọ̀ Ifá tí wọ́n dì yẹn, bàbá ò tí wọn ò tí ì sọ nǹkan kan. Ẹ kì í ṣe pé bóyá tí ì ṣiṣẹ́ lé lórí.
Ó túmọ̀ sí pé
Gbogbo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún rally yìí tàbí pé à ń ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ Odùduwà Nation, Ifá ọjọ́ kìíní àná, àwọn fatihan di àti lọ síbẹ̀ rárá rárá.
Ó túmọ̀ sí pé gbogbo ariwo tá à ń pa yìí, gbogbo flag tá à ń kó káàkiri, gbogbo ijó táwọn ọ̀dọ́ ń jó àti T-shirt tó ń wọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yìí, Ifá tó.
Odùduwà Nation yẹn, tí wọ́n bá ní mi ò support, mo support o. Kì í dẹ̀ ṣe pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wa Peace and Unity bóyá à ń bínú rally Odùduwà Nation, à bínú. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ oníbọ̀rọ̀ sí mọ́ ojú sí kálukú sí ìdí nìyẹn. Ojú tó kọ sí àwọn làwọn fi gbé wípé bóyá support àwọn ọmọ wa ń tẹ̀lé wọn, ṣùgbọ́n àwọn nǹkan kankan wà tó yẹ ká ṣe tá à tí ì ṣe. Àkànlè mọ́ pariwo ká là ń ṣe rally. Rally kọ́ ni nǹkan tó wà nílẹ̀ tó yẹ ká ṣe báyìí, kì í sọ̀rọ̀ rally.
ọ̀rọ̀ tó wà nílẹ̀ Bàbá, mo máa ń gbọ́ ọ̀rọ̀ kan, wọ́n ní pé ó léwu tí a ò bá ṣe kinní tó ní í ṣe pẹ̀lú àdúrà tí Ifá ní pé ká ṣe fún ìran Yorùbá Nation yìí kó tó di January 1st or first week in January. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn sà?
Ẹ ṣeun olóòtú. A gbọ́dọ̀ ṣe ni kó tó di ọdún tí ń bọ̀, because tí a bá wọra wá ran tí ọdún yìí tún fi parí, tá a bá fi ṣe àwọn nǹkan yẹn fún ilẹ̀ Yorùbá, ọdún tí ń bọ̀, kí ni tá a kàn la fẹ́ ṣe tọkàn lè bá mọ́? So àwọn ọbẹ̀ yẹn ni kí ẹ jẹ́ ká kọ́kọ́ mójútó. Gbogbo àdúrà tá a fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá pátápátá, àdúrà yẹn ni ẹ jẹ́ á kọ́kọ́ ṣe báyìí.
But àwọn kan ti ṣètùtù, wọ́n ti ṣàdúrà, wọ́n ti bọ̀gún, wọ́n ti bọ nǹkan oríṣiríṣi o. Ṣé ó ní ìlànà tí Ifá yẹn ń sọ wípé kí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation gbà tí wọ́n ò tí ì gbé gbà ni, àbí àwọn àdúrà yẹn ti wà láàárín àwọn àdúrà táwọn èèyàn ti ṣe?
Ẹ ṣeun olóòtú. Kò tí ì sí ẹni tó tí ì lọ. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ millions ti lọ lórí ọ̀rọ̀ Odùduwà Nation.
Ọ̀pọ̀lọpọ̀
millions of naira ó ti lọ lórí ọ̀rọ̀ Odùduwà Nation, ṣùgbọ́n tó ṣe wípé Ifá ọjọ́ kìíní àná gangan, wọn ò tí ì náwó yẹn síbẹ̀.
Tí wọn ò bá dẹ̀ náwó síbẹ̀ dẹ̀rẹ̀, millions yẹn kàn máa rá sínú afẹ́fẹ́ ni.
Yóò kàn Mọ́ bẹ́ẹ̀ ni, kódà yóò tún kan bílíọ̀nù.
Á tún kan bílíọ̀nù.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Wọn ò dẹ̀ ní babaláwo wo nìyẹn? Ǹjẹ́ lè sọ àwọn ẹni tó béèrè yìí? Ẹ jẹ́ n wo orúkọ ẹni tó béèrè yìí. Ẹ jọ̀ọ́, máa ka comment díẹ̀ lẹ́yìn torí mo lálejò. Simon O Adébísí, wọ́n ń béèrè lọ́wọ́ yín, daddy. Wọ́n ní tó bá jẹ́ pé òtítọ́ ni wípé wọ́n dífá Yorùbá Nation tó fi bẹ̀rẹ̀ ni, wípé babaláwo wo ló dífá, àti wípé tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní sọ nǹkan ètùtù tó lórí afẹ́fẹ́ la wà, ọ̀tá dẹ̀pọ̀ ju enemy lọ, tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní sọ nǹkan tó ní kọ́ ṣe tó jẹ́ pé ìyẹn di ọ̀rọ̀ abẹ́ aṣọ, kí Yorùbá lè tùbà kó lè túṣẹ́, kí wàhálà àwọn èèyàn wa má bàa já sásán. Ẹ̀kọ́ la fẹ́ bọ̀rọ̀ sọ ẹni méjì gbòógì nílẹ̀ Yorùbá tó wà ń bẹ̀, bíi bàbá Ẹlẹ́bùìbọn àbí bíi àwọn bàbá wa tó jẹ́ pé oníṣẹ̀ṣe tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ tó dẹ̀ mọ̀ yín.
Ẹ ṣeun, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ọmọ káàró jèrè. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bí wọ́n bá bi bàbá wa Kúnlé Oṣòdì, ààrẹ Reform Àgbẹ̀kọ̀yà, kí Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Bí wọ́n bá dẹ̀ bi bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn náà, wọ́n sì máa sọ̀rọ̀ lé lórí, because Ilé Ifẹ̀ ìní Ifá ti jáde.
Ní 2002.
Bẹ́ẹ̀ ni.
20 years ago.
So Ilé Ifẹ̀ ńlọrin ọ̀rọ̀ ilé ti jáde. Kì í sọ̀rọ̀ pé bóyá wọ́n fi àwọn babaláwo olóṣèlú tàbí nǹkan kan. Ẹ jẹ́ ká kúrò nídìí eléyẹn, ẹ jẹ́ ká kúrò nídìí eléyẹn. So ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti ju gbogbo bá a ṣe ń mú lọ.
Rọ́dọ̀rọ̀dọ́.
Tí ọ̀tọ̀ ni pé mo lágbára, alágbára ni mí ládùúgbò mi. Ọ̀tọ̀ ni pé alágbára tó lè kúrò ládùúgbò rẹ̀ tí ó lọ rèé jà níbòmíì, tí ó lọ rèé fi agbára rẹ̀ yẹn, tí ó lọ rèé fi hàn níbòmíì. So kọ́lọ́run kó wà pẹ̀lú wa.
So ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Bàbá wa Simon Adébísí, wọ́n ní àwọn babaláwo politician tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ní kì í ṣe bíi ti àwọn tí wọ́n dífá Yorùbá yìí o. Wọ́n ní kọ́pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ yín is cost so much money. Ẹ àwọn èèyàn ń complain báyìí o. Olúmídé Aṣáde, wọ́n ní pé ọ̀rọ̀ Yorùbá Nation ti cost àwọn ní ọ̀pọ̀lọpọ̀ owó. Òun náà nírú bàbá yìí fi jáde wípé kó má bàa kọjá rẹ́kẹrẹ́kẹ́, pé millions làwọn èèyàn sì waste, kó má bàa di billions, wípé a gbúdọ̀ tètè sáré. Ìdí tèmi fi sáré jáde yìí ni pé, ṣe mọ̀ pé Màmá Onítìrí náà sọ pé 2022 yìí kò gbọ́dọ̀ lọ. Màmá Onítìrí sọ débi pé reclamation ló kàn, kò sí nǹkan tó ń jẹ́ rally mọ́. Tabalẹ̀ ní ká wo ibo ni state wo ni ó kàn tí a ò tí ì ṣe rally. A ti ṣe rally lẹ́kọ̀ọ́ tó ẹ̀mẹ́ta. Ọ̀tọ̀ ní ti Bágà tí wọ́n ti pa Jùmọ̀kẹ́, ọ̀tọ̀ ní tagége, ọ̀tọ̀ ní tí wọ́n ṣe mi ò rántí àdúgbò tọ́tọ́pọ̀ ti ṣe yẹn náà tí wọn ò pariwo ẹ̀ rẹpẹtẹ. Thank you. Ọ̀tọ̀ ní táwọn bàbá yìí náà ṣe, àwọn Àgbẹ̀kọ̀yà Peace and Unity Movement tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí láìpẹ́ yìí.
Peace and Unity Association of Nigeria.
Peace and Unity Association of Nigeria, Àgbẹ̀kọ̀yà, tí wọ́n ṣe débi pé wọ́n lọ sí secretariat níkẹjà, live and direct, lójú àwọn DSS ló ti ṣe, lójú àwọn army, lójú àwọn ọlọ́pàá. Ṣe ni àwọn DSS àti army wọ́n ń wò wọ́n, wọ́n ń tọ̀ wọ́n lẹ́yìn báyìí tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀, tó ń sọ wípé ìyà yìí tó gẹ́ fún ìran Yorùbá, kíjọba gbégbèsè lórí ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn fẹ́ gbégbèsè. Ìyí tí mo sọ ikọ̀ ìpẹ́ o. So kò sí state tí ò tí gbọ́ pé Yorùbá fẹ́ dúró. Màmá dẹ̀ ṣe kí ni? Màmá Onítìrí, wọ́n lọ lú òyìnbó, wọ́n lọ gba document jáde, ṣùgbọ́n document ò ṣeé gbà bí àwọn security tó tó gbangba sùn lọ́yẹ́ tí wọn ò bá declaim, kí wọ́n reclaim. Now màmá ní 2022 ní lẹ́yìn 2022, Ọlọ́run má jẹ́ kí òmìnira domi ìnira. Mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń jẹ̀já, tí à ń ṣe nàláì nàláì, mo fẹ́ ká kíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti fira wọn jáde bíi warrior o fún Yorùbá Nation. Bá a ṣe ń sọ yìí, ààbò tó péye kò tí ì farahàn o. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló lọ sí Ọ̀yọ́ lánàá tó jẹ́ wípé wọ́n sunkún padà sílé láàárọ̀ yìí ni? Àfẹ̀mọ́júmọ́ èní ní nǹkan bíi 4:30, àwọn kan pe nọ́mbà mi títí ìgbà tó yẹ mo pa fóònù, ìgbà tó rí bẹ̀rẹ̀ sí ní fọ́ mi wípé ọ̀nà làwọn wá o, mọ́tò ti já wọn lẹ̀ láàrin méjì ọ̀nà o, kò sówó lọ́wọ́ àwọn o, kò síbi táwọn fẹ́ yà sí o, àwọn fẹ́ sẹ́ni ní o, àwọn ò mọ̀ nǹkan táwọn fẹ́ ṣe mọ́ o. Dé àárọ̀ yìí, àwọn nǹkan yìí ni mo dẹ̀ ń béèrè lọ́jọ́ sí, táwọn kan ń béèrè lọ́wọ́ mi wípé ṣé kò ń ṣe pé mo fẹ́ sá ní Yorùbá Nation, nígbà tí mo ń béèrè pé kí ni welfare tó wà nílẹ̀. Tẹ́ bá ń pariwo pé ẹ ní welfare, ẹ ní security fund kínní kan tẹ́ ẹ ṣe, tí àwọn tó dẹ̀ jẹ́ security nítòótọ́, àwọn ọmọdé nítòótọ́, tí wọ́n dẹ̀ ń complain, tí wọ́n ń cry bitterly báyìí. Ọ̀tọ̀ ní ti 2.4 million tí wọ́n sọ pé ó parẹ́ ní ìtọ́ṣe ní Ogun State ní interchange. Ọ̀tọ̀ ní ti 12 million àbẹ́wò lọ́ní ambassador náà tún gbé jáde fún títí Ọ̀yọ́ State tó lọ ṣe lánàá, tí wọn ò mọ bó ṣe rá, táwọn èèyàn ò lè jẹ, tí wọn ò lè mú, torí pé wọ́n fẹ́ jà fúnlẹ̀ bàbá wọn.
Ẹ jọ, ambassador yẹn bá là á kí mo mọ rò pé bóyá.
Ẹ màmá ọmọ Ọbásanjọ́ ti sọ̀rọ̀ nípa ambassador. No, kì í ṣe ambassador ti yín o.
Aṣojú gbogbo Àgbẹ̀kọ̀yà tẹ́mi jẹ́ kọ́ mọ́ ṣe pé ẹ má
Aṣojú Àgbẹ̀kọ̀yà lẹ́yìn o. Ambassador eléyìí, ó dà pé ìlú òyìnbó ló wà. Wọ́n ní bàbá yẹn tún sáré sáré owó kan wípé kíkiní ilé tẹ̀síwájú kó má bàa dúró sáà ní méjì. Èmi ò fẹ́ sọ yẹn torí mi ò kí ń sábà complain nípa àṣìṣe àwọn èèyàn àbí ibi tó bá kùyàn kù sí. Irú màmá wa, màmá ọmọ Ọbásanjọ́, àwọn máa gbé jáde lálẹ́ yìí toró dùn màmá yẹn. Màmá yẹn rẹ̀ ń complain bitterly. Ahẹ́n. Now ẹnìkan sọ̀rọ̀ ń bì í lọ́wọ́lọ́wọ́, ó ní, "What next, sir?" Kẹ́ ẹ tó mọ what next, bàbá ló máa sọ what next. Mo fẹ́ rán yín létí kinní kan báyìí.
Ẹnìkan pè mí, ó dẹ̀ ní kí n bóun sọ fún gbogbo èèyàn. Ẹ jọ̀ọ́, bá mi dá nọ́mbà yìí, bóyá bọ̀dá yẹn á lè gbé. Ó ní kí n bóun sọ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé wípé àwọn ní nǹkan táwọn fẹ́ sọ. Mi ò wá mọ bí tí mo kọ nọ́mbà yẹn sí mọ́ o. Mo kọ nọ́mbà yẹn sí orí òkè báyìí ni mo kọ sí area báyìí ni. Ok, ẹ ṣé, ẹ wà nú ẹ̀mí. Ẹ bá mi dá nọ́mbà eléyìí, ò lè dá data nìkan ló wà lórí ẹ̀. Ẹ̀ ṣáré tó lè bá mi dá, àbí bóyá kẹ dẹ̀ fi yá owó. Ṣé o lè dá yìí bẹ́ẹ̀? Ó yá, wá gbà, dá yìí nọ́mbà yìí, wàá bá mi connect kìíní yẹn. Ah, kò dẹ̀ sí wifi. Bàbá yẹn làwọn fẹ́ sọ̀rọ̀. Ẹ̀ ó ní lọ bá wọn kọ́ bẹ́ẹ̀ dá yẹn. Now, ẹ má sọ̀rọ̀ sókè, òun wọ̀ bí. Now, tá a bá máa ṣe reclaim tí àwọn èèyàn ń pariwo tó ń béèrè báyìí, tí gbogbo ayé dẹ̀ mọ̀ pé reclaim ló kàn, kó tó dogun, kó tó di pé nílé ò lè gbélé, ọlọ́nà ò lè gbọ́nà. Bàbá kan ń sọ̀rọ̀ láìpẹ́ yìí. Bàbá yẹn ní ṣé mo mọ̀ wípé àwọn tó wà nínú oòrùn, orí ta wọ́n ju àwọn tó wà níbòjì lọ? Tí orí bá dẹ̀ ta ẹni tó wà nínú oòrùn ju bó ti yẹ lọ, ṣe mọ̀ pé ẹni tó wà nínú ìbòjì, ṣe mọ̀ pé ó wà nínú ewu? Ló dífá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹun, tẹ́ ẹ yó, tẹ́ ẹ ní pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá sọ iná sí kẹ̀kẹ́ ẹlòmíì lójú ẹ̀, á dèrò ọ̀run o. Ká má ti sọ̀rọ̀ àwọn asset tí ò ṣeé kà. Ọlọ́run ò ní jẹ́ arógun. Kó tó di bẹ́ẹ̀ la ṣe ń pariwo yìí. Bọ̀dá kan ń jẹ́ ó yé mi wípé dandan kọ́ ni ká sọ wípé kí bàbá Májàsọ́lá wípé kọ́ wá front kínní yìí. Níbi tí bàbá Májàsọ́lá tiẹ̀ sáré kínní yìí dé, ó tó kọ́ sinmi. Ẹja sòótọ́ fúnra wa. Wọ́n jólé èèyàn méjì, wọ́n pààyàn sí lọ́rùn. Àkáǹtì tí ò kí ń ṣe ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10, wọ́n dáná sun àkáǹtì, tó túmọ̀ sí pé wọ́n freeze àkáǹtì. Wọn ò lè mówó jáde. Lẹ́ni tó ti ń fi 1 million tọrẹ fún èèyàn, lẹ́ni tó ti ń ṣe film launching fáwọn èèyàn, lẹ́ni tó ti ń launch èèyàn jáde, ó wá dẹni tó jẹ́ wípé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sáré bó ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́, wọ́n tún wá fi àwọn kan tún fi ń sìnrègùn. Ẹni mélòó ló gbàdúrà rú ẹ̀ tó lè bí a ẹ̀? Now, tí bàbá yìí bá lóun tiẹ̀ fẹ́ sinmi, kábọ̀sì bọ́sì kò lóun fẹ́ sinmi, ṣùgbọ́n tí bàbá yìí bá lóun fẹ́ sinmi níbi tó bá dé, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. By now, ó yẹ kí a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jákèjádò àgbáyé. Ó yẹ ká ti rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn from every state, from every state. Ó kéré jù, olórí kankan. Eléyàdé alólóhun ló lórí group kan, tọ̀wọ̀n adé òun ló lórí group kan. Ta ló lórí gbogbo yín ní ìlú tẹ́ ẹ ti wá? Ta ni olórí gbogbo yín ní ìlú tẹ́ ẹ ti wá? Hello sir, ẹ jọ̀ọ́, mo ti wà lórí program báyìí. Ṣé ó dàbẹ́ ní pé ẹ sọ pé ẹ ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ sọ?
Bẹ́ẹ̀ni sà.
Àpótí ẹ̀rí ló ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà, mo
Ẹ ṣé ẹ ó yá, ẹ mú báírò kẹ́kọ̀ọ́ nọ́mbà tẹ́ máa pè. Àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ yín. A wà ń bílẹ̀ ní pẹ̀lú president àwọn aṣojú, sorry, ambassador àwọn Àgbẹ̀kọ̀yà. So ẹ mú báírò kẹ́kọ̀ọ́ nọ́mbà tí mo fẹ́ pè fún yín sílẹ̀. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè. Ẹ má pe nọ́mbà tí mo fi ń ṣe program. 080.
Mo bọ̀ sà, mo bọ̀ sà.
Ó dà pé eléyìí náà loud díẹ̀. Ok, ó dà pé àlè eléyìí náà loud díẹ̀.
Ẹ 080.
Ó ti wà speaker. Hello sir.
Hello, hello, 080, mo gbọ́ sà.
Ẹ má worry, ẹ jẹ́ ká dúró sórí ibi tá a wà. Ẹ pé ẹ nọ́mbà eléyìí tá a fi pè yín, ó yẹ pé padà. Ẹ pé nọ́mbà eléyìí padà. Ẹ pé nọ́mbà yìí padà. Ẹ pàkẹ́ pé padà. Ẹ ṣe. Now, ní kankan before this reclamation, state kọ̀ọ̀kan gbọ́dọ̀ lè mú coordinator kọ̀ọ̀kan sílẹ̀ tó máa ṣàkóso gbogbo àwọn tó wà ń bẹ̀. State kọ̀ọ̀kan gbọ́dọ̀ lè mú coordinator kọ̀ọ̀kan sílẹ̀ tó máa ṣiṣẹ́ direct pẹ̀lú bàbá wa Májàsọ́lá. Irú bí wọ́n ṣe wà níbẹ̀ yẹn lánàá, aróríṣiríṣi èèyàn ń bẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló kóra wọn síbẹ̀. Ó wá ku ẹni tó fẹ́ pàṣẹ wípé nǹkan báyìí la fẹ́ ṣe.
Ẹnikẹ́ni tó bá máa lead kò ní ṣe lòdì sí bàbá Májàsọ́lá, gbogbo wa la ti mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká má wàá rẹ́ nìkan kan tó máa lead, ìyẹn gangan ni problem. Ẹ jọ, ẹ lè pè padà, kí nìyẹn ò wọlé, bá mi wọ́ọ̀ṣẹ̀. Bàbá, ẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn ìgbésẹ̀ kan wà tí àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ gbé ní kíákíá kó tó di January 1st.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ lè yànnànú ẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè júwe ẹ̀ pátápátá, torí orí afẹ́fẹ́ la wà, so ká lè mọ ìgbésẹ̀ tá a máa gbé kó tó di pé call yẹn wọlé?
Ẹ ṣé. Àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe lórí ọ̀rọ̀
Ẹ bá mi kó ẹ̀ Ó dà pé wọ́n ti dé o. Ó yá, à ń gbọ́ yín sà.
Hello sà.
Ẹlẹ́ ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti yá, wọ́n ń gbọ́ yín, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ló ń gbọ́ yín báyìí.
Sà. Hello.
Gbogbo ọmọ Yorùbá ló ń gbọ́ yín báyìí sà, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sẹ́rí nǹkan tí mi fẹ́ sọ ni sà. Sẹ́rí tá a bá lè rí ẹnìkan fà kalẹ̀ ní ilẹ̀ Yorùbá táwa wà yìí, tí èsì pé látọ̀dọ̀ bàbá Sunday Igboho, àwọn wọ́n ní alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ́jó ó kù sí. Hello sà.
Àìmọ́jó kù sí lọ́wọ́.
Ó kù sí lọ́wọ́ sà. Sẹ́rí a ti gbé dé bí àwọn ti gbé dé level kan. Sẹ́rí nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ láti nídìí aṣíwájú gẹ́gẹ́, torí àwọn tó wà lọ́wọ́ lè wá defend ìlú wa. Nítorí bá yẹ káwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ ṣe ẹgbẹ́ àwọn gẹ́gẹ́ ó gbégbèsè láti bíbà yìí. Tó bá ṣe pé ₦1, ₦2 làwọn náà bá filẹ̀, àwa náà ti pé nǹkan wá ṣe. Ṣẹ́rí tábàlẹ̀ rẹ̀ tí ó dùn gẹ́gẹ́ bí olórí ogun táwọn ó tẹ̀lé, iye táwọn náà bá filẹ̀ á fi ràn ra wa lọ́wọ́. Ibi táwọn bá gbé dé, àwọn bàbá wa ló jọyìn pẹ̀lú wa. Ọmọ tó ti pa lòbí ẹ̀ ń gbé, lòbí rẹ̀ ń ṣe kí ni lòbí ẹ̀ ń gbé. Ṣẹ́rí ó dà pé wọ́n ti ti politics bọ̀rọ̀ Yorùbá Nation yìí. Nígbà táwọn èèyàn di tí wọ́n sọ pé wọ́n lọ kí wọ́n mẹ́wù dání, tó di ẹ̀kan náà tí wọ́n kàn pè ẹnu òkò, ó yẹ kẹ́nu dẹ́ kò.
Hello sà, ìyẹn eléyìí kọ́ làkọ́kọ́ o. Wọ́n ti pe àwọn ọ̀dọ́ àti àwọn ọdẹ ilẹ̀ Yorùbá, wọ́n ti pè wọ́n sí Ìgàndò. Gbà tó di alẹ́ ẹjọ́ kẹta, wọ́n ní kò tí ì ṣe é gbé, kó ní kálukú padà sílé. Wọ́n ti pè wọ́n sí interchange. Ìgbà láti àárọ̀ táwọn èèyàn ti débẹ̀, tó tiẹ̀ ti ready, àwọn míì ti di báàgì bí ẹni tó ń lọ lù ú ní jagunjagun míì ṣe di ẹrù. Ìgbà tó máa dìrọ̀lẹ́, wọ́n kọ́kọ́ ní pé ó yá ń Kútọ̀ o, Kútọ̀ lọ ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ padà sílé mọ́. Ṣùgbọ́n nígbà tó máa lo 1 hour ní Kútọ̀, wọ́n tún sọ fún gbogbo èèyàn wípé kó máa lọlé. Ọ̀rọ̀ yìí, èmi ò lórí ọ̀fẹ́ àti wà ń bẹ̀ ńjọ́ náà, ṣùgbọ́n ewédọ́gbọ́n wà ń bẹ̀. Ìgbà tó tún máa di àná, wọ́n tún pe àwọn èèyàn sí Ọ̀yọ́ pé ẹ lọ sílé. In fact, bàbá Alẹ́kùlódò, number one of Ogun State, àwọn gan ni wọ́n sọ ní Kútọ̀ lórí stage ńjọ́ yẹn wípé bàbá ti pè wá wọlé o, bàbá ló sọ̀rọ̀ báyìí o, bàbá ní ẹ lọ múra on the 22, tẹ bá ti débẹ̀, ẹ gbé bẹ́ẹ̀dì, ẹ gbé aṣọ ìbora, ẹ mú kọ̀ọ̀kan wẹ̀, ẹ mú pákó fọnu, torí a padà sílé mọ́, tó fi máa di pé ó wá jọ mí lójú lánàá, ilẹ̀ ti mọ́.
Ó yé mi náà lẹ́nu, torí mi náà fọ́lù wọn sáà pé ọ̀rọ̀ yìí ó ti lọ́wọ́ àwọn olóṣèlú ní sà.
Ó dáa, ìmọ̀ràn yín nísìnyí ni wípé tó bá ṣeé ṣe kí bàbá Májàsọ́lá kọ́sì ní sùúrù náà, pé kí a yan olórí ọ̀dọ́ míì tó máa ṣiṣẹ́ pẹ̀lú bàbá Májàsọ́lá, tí ò dẹ̀ ní fọwọ́rọ́ bàbá Májàsọ́lá lẹ́yìn, pé tí ò ní sọ pé báwọn tiẹ̀ ṣe jẹ́.
tí ò ní fọwọ́ Bẹ́ẹ̀ ni.
Ok, tá a bá wá rẹ́nìkan nominate kalẹ̀, ohun tẹ́ ń sọ ni pé ẹ̀yin ọ̀dọ́ ti ready láti jáde tán fún reclamation.
Àwọn ọ̀dọ́ ti ready o, a ti ready. Kódà ìjọ tí wọ́n bá pè kẹ́ni ẹgbẹ́ bí aṣojú, kódà jẹ́ tó dúró tán, táwọn ọ̀dọ́ nílé tó jẹ́ pé àwa gbọ́mọ̀ pé ń tà ń tẹ̀lé àtẹ̀lé, nítorí ìlú èèwà kó mọ̀ lò lórí ibì kan. Olórí ọ̀hún yẹn kò lè mọ control àwa tá a wà ń bì, torí àwa la mọ ilé wa tò.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, alàgbà Ewédọ̀, wọ́n ń sọ nǹkan kan, mírí ẹjọ́ súnmọ́ wa sà. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, mo rí pé ẹ mírí mẹ́yìn, ẹ sọ nǹkan tẹ ẹ tú ẹ súnmọ́ bí díẹ̀ sà, ẹ jẹ́ kó rojú yín. Ọ̀rọ̀ òun sì ọ̀rọ̀ máa gbójú sí pamọ́ mọ́, àkì í ṣolè, àkì í ṣe kidnapper. Ẹ kí lẹ sọ pé kí lẹ rí sọ̀rọ̀ tí bàbá yìí sọ?
Mo ní òdodo ọ̀nà sọ.
Pé ìlú kọ̀ọ̀kan ṣe kí ni?
Ó ní láti ní olórí.
So
Olórí láti ní olórí, torí ọmọ àkùfò lèmi.
Ìgbà tí wọ́n jagun Àgbẹ̀kọ̀yà jọ sí bọ́mọ bàbá pẹ̀lú bàbá rọ̀bá.
Ó ṣeun Bàbá mi, ó ṣeun bàbá mi, ó ṣeun bàbá mi.
Àwọn àkùfò náà jagun lọ lu Àkẹrẹ.
Mo ti sọ bẹ́ẹ̀, mo ti sọ bẹ́ẹ̀ náà bí wípé.
Àwọn jagunjagun náà ni àwọn àkùfò náà lọ tẹ̀dó sí Àkẹrẹ. Wọ́n jagun débẹ̀ ni wọ́n dẹ̀ yan olórí kọ̀ọ̀kan tí ìlú tí lòun bá sí olórí. Báwo ló kó ṣe máa control òkè?
Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ tó ń sọ, bàbá mi, òótọ́ ọ̀rọ̀ ni. Àkókò láti bẹ̀rẹ̀ mi náà ti sọ débẹ̀.
Ìlú ò lè wà kó mọ́ ní olórí. Àìsí olórí bẹ́ẹ̀ ló jẹ́ kí gbogbo ẹ̀ wọ́ bó ṣe wọ́ yẹn sà.
Now that means wọ́n ti ṣe kínní, ó wọ́, wọ́n ṣe kejì, ó ya, ìkẹta tànà, àwọn èèyàn tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ sí bàbá.
Ah, kódà ó dùn mí gan, ó dùn mí gan.
Now. Kó má bàa-
Àwa tá a jókòó bí gangan, àwa gan wò pé àkínní ń ṣẹlẹ̀ gan tá a jọmọdé. Àwọn ọ̀dọ́ táwa ti ṣe tán, ibù kan wá sọ pé iye báyìí ni àwọn ọ̀dọ́ náà lè dá o. Àwa gẹ́gẹ́ ní láti gbé ẹrù bí kẹ̀kẹ́ báwọn aráàlú òyìnbó ni ó bá wa gbé náà. Àwa gan ọmọ tí wọ́n bí ató lè sọ.
Now tó bá jẹ́ pé nípa ti ọ̀dọ́ pé tó máa ṣaṣojú tó máa jáde tán yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, mo ti rí tó ọ̀dọ́ mẹ́ta kí n tún tó rí irú bàbá yìí. Irú bàbá yìí, ẹ̀rù òbodò bàbá yìí ní bó jẹ́ pé àbúrò wa bàbá yìí ni wọ́n join ní group wa gbẹ̀yìn gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ fún tàgbẹ̀tọ́lọ́dẹ, táwọn náà dẹ̀ jẹ́ aṣojú fún Àgbẹ̀kọ̀yà worldwide ní, kì í ṣe àfọwọ́rọ́sẹ́yìn. Ọ̀ lè pàtàn parọ́ kan lójú bàbá yìí kó má jà wọn o. Bàbá yìí ò dẹ̀ kì í ṣe àjèjì lórí ọ̀rọ̀ Yorùbá Nation struggle, bọ̀ wọ́n pẹ̀lú àwọn àgbààgbà kan tí wọ́n rọ́ sẹ́yìn, tí wọ́n fọwọ́ bò sẹ́yìn, ṣùgbọ́n tọ́lọ́run ò fọwọ́ rọ́ sẹ́yìn. Now, yàtọ̀ sí bàbá yìí, ẹ wo Ewédọ̀wọ́n tẹ̀ ń wò lẹ́yìn mi. Ewédọ̀wọ́n ti sọ rí pé tí àwọn bá rí èèyàn tó bá sọ pé ó yá àti front ò ń ṣe problem àwọn. Ó di méjì àbí? Ní ìjẹta, mo gbàlejò kan, mi ò lè gbé wá sórí social media. Ó lóun ò ṣetán àti fojú òun hàn, àfi tí n bá rà àwọn èèyàn tí wọ́n ṣetán láti béèrè fojú òun lòun á jáde. Ó ní tó bá sọ pé ó yá lẹ́ni wíà, ó lóun á jáde. But èmi ń sọ wípé ó tọ́ wípé ká ṣèpàdé pẹ̀lú bàbá Májàsọ́lá, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé yìí, àfi ká ṣèpàdé yẹn. Yàtọ̀ sí yẹn, bàbá Chief Imam ilẹ̀ Yorùbá, ó níbi bàbá yẹn kò sí ìlú tí ò tí ì bára lìdè.
Bẹ́ẹ̀ ni, bàbá tiẹ̀ try. Gbogbo bá ṣe ń ṣe làwa náà ń wò.
Ahẹ́n. A nídìí bàbá Chief Imam báyìí, a dẹ̀ nídìí màmá Kogi báyìí, bàbá Àgbẹ̀kọ̀yà, àwọn láti rí i. So lórí ọ̀rọ̀ tẹ́ sọ, kò sí problem. Màá padà a máa kọ nọ́mbà yín lẹ̀. Tá a bá pè yín pé kẹ́ ẹ yọjú sí wa níbi tá a wà, ṣe lè wá?
Ah, kí ló dé? Ah, àwa ti ṣe tán láti gbà fún, torí àwa náà ń ṣiṣẹ́ dà àwọn ọmọ àrọ́mọdọ́mọ wa ni. Báwo Fúlàní ṣe ṣèbíjọ́ wọ́n ti bí wa lọ́ ti sanwó mọ́gàn wa, ìjọ wọ́n ti bí wa, báwo lẹnì kó ṣe wá wá tí ó wàá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́?
Kò ṣeé ṣe.
Ṣé mọ̀ pé àwọn Fúlàní wọ́n ti bá wa jàrí mò ń gbà wọ́n ní báwọn bàbá wa ti kú tán lẹ́yìn làwọn náà gbogbo wa pé àwọn fẹ́ lo ọgbà àlùmọ̀kọ̀rẹ́ láti finish wa. Bọ̀dá àwọn náà bá dilẹ̀ sẹ́rí, àwa náà a gbọ́dọ̀ dilẹ̀ dógún ni. Àwa náà pè ní ọmọ adilẹ̀ dógún. Àwa náà gbọ́dọ̀ múra gẹ́gẹ́ bí ọkùnrin kó gún mọ́ bá jà wá, torí ọgbẹ́ ni àwọn Fúlàní yìí ń gbá kẹ́lẹ́ fogun jà wá.
Now
Àwa gbọ́ àwọn olójú wa ní lajú ẹ̀ lẹ̀
kíta ló kọ́ kò wọ̀ ẹ ṣe.
Ẹ rí, ìlú gbọ́dọ̀ ní olórí. Láyé ìgbà táwọn bàbá wa Tàfà tí wọ́n jagun, wọ́n ní àwọn àgbààgbà
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, Àgbẹ̀kọ̀yà máa ń sọ bàbá mi, ó kọ́ tó dá ló jẹ́ kí n ṣe bá wọn.
Àgbààgbà kan tí wọ́n jẹ́ akíkanjú, wọ́n yàn wọ́n ní sọ̀rí sọ̀rí. Àwọn arákùfò, arákẹ̀rẹ́, wọ́n yàn wọ́n. Ìlú ìwà àkókò ní olórí. Nítorí ṣẹlẹ̀ mẹ́rin kò sí olórí. Tá a bá rí ọ̀dọ́, àwa ṣe tán láti support wọn. Nítorí bá ní ibù kan sọ pé ẹnìkọ̀ọ̀kan 10,000 ní ibù, ẹ tó dá ₦1, ẹ tó dá ₦2. Àwa lè máa ṣe tiwa lọ́nbì báyìí, àádọ́mọ ránṣẹ́ sí bàbá wa Sunday Igboho. Ìgbà tí wọ́n bá rí bá gbé débì kan, ojú ọ̀nà làwọn náà ti gbé ọgbẹ́ gbàgbára lọ. Ọgbọ́n ni èèyàn fi jagun, lèèyàn tó fi ṣẹ́gun. Tọ́ba ní olórí ọ̀dọ́ tó síwájú, nítorí bá yẹ káwa náà ṣe, ẹni pé gbogbo owó tó yẹ kó wọlé sáwọn olórí ọ̀dọ́ tí wàá bì, àwọn jagunjagun wàá bì, kò wọlé sí wọn. Ọ̀tọ̀ lẹ́ni tó ń wọ owó wọlé sí lọ́wọ́.
Good talk. Ọ̀rọ̀ gidi nìyẹn.
Ṣẹ́rí ibi tẹ́ bọ́rọ̀ dé yìí, èmi ò ní fi àkáǹtì tèmi lẹ̀, mi ò kì í gbé àkáǹtì lẹ̀ fún nǹkan báyìí.
Màá fẹ́ sọ nǹkan fún yín, inú mi á dẹ̀dùn tẹ́ bá lè ṣe fún wa. Ṣé ẹ lè ẹ má wo tàwọn tó ń sọ̀sọ́kúsọ àbáwọn tó jẹ́ pé wọ́n níbí lọ láàrin wa, àwọn ọmọ ẹrú, àwọn ìran ẹrú tó máa kú sóko ẹrú tó gún tára máa pa bàbá wọn tán ní soríire, tán wá da Yorùbá nation láàmú, tán wá da ilẹ̀ Yorùbá láàmú, tán ń pera wọn àwọn ẹrú olóṣèlú. Ẹ má wo tàwọn yẹn sà. Bàbá, ṣé ẹ lè jẹ́ ká pàdé lọ́la ní Kútọ̀ nílùú Abẹ́òkúta? Ṣé ẹ lè jẹ́ ká pàdé? Ṣó possible?
Ah, èmi ò fi bẹ́ẹ̀ ráyè ìbọn tó bá ṣe nípa tọ̀rọ̀ owó.
Owó kọ́ là ń sọ báyìí sá o. Àwọn èmi ní àwọn ìyá tó ti pè mí, mo ní àwọn àgbààgbà tó ti pè mí pé tó bá jẹ́ pé nípa tó owó, àwọn ready àti náwó, tí mi ò tí ì dá wọn lóhùn. Ẹni tó máa front là ń sọ̀rọ̀, tó dẹ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú bàbá Májàsọ́lá, tí ò dẹ̀ ní ṣalábọ̀dì, tí ò ń ṣe pẹ́ni tó fẹ́ ṣe iṣẹ́ tí bàbá yẹn ti ṣe, ìlàkàkà tó ti làkàkà, àwọn tó máa dorí ẹ̀ kodò, tí ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀, tí ò ń ṣalábọ̀dì. A fẹ́ ṣèpàdé pẹ̀lú wọn, pẹ̀lú àwọn ọdẹ ilẹ̀ Yorùbá, torí pé kíní ti lọ́wọ́ kan òṣèlú nínú lóòótọ́. A fẹ́ pè pàdé ní kọ́mọ́kọ́mọ́. A dẹ̀ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí láàrin ọjọ́ 3, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kan ló kù kí December parí. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí ní kíákíá kíákíá báyìí.
Kíákíá.
Wọ́n ti wọlé, wọ́n ti wọlé. Àwọn tó lọ sí Ọ̀yọ́ lánàá, wọ́n ròyìn àwọn oníkakí bó ṣe ń lọ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ahẹ́n. So àwa náà a lè máa ròyìn gbogbo ohun tójú ń rí ni, but Ọlọ́run ju ènìyàn lọ, agbára Ọlọ́run dẹ̀ ju tènìyàn lọ. A gbọ́dọ̀ ṣèpàdé lọ́la. Ṣé ẹ lè nẹ́ni rán? Ẹlẹ́ẹ̀ ti ṣe tán tó bá yẹ pé wọ́n fẹ́ dáwó, ẹ ti ṣe tán tó bá yẹ pé wọ́n fẹ́ front, wọ́n fẹ́ kọ̀gọ́ ọ̀dọ́ jọ. Àwa dẹ̀ ti gbàgbọ́. Àwọn tó ti ṣe tán wà pẹ̀lú àwa náà. Now, ohun tó mi fẹ́ sọ ń sìn tí mo fẹ́ béèrè ni pé ṣé ẹ máa rẹ́ni rán kájọ ṣèpàdé lọ́la?
Tí wọ́n bá ti ṣe tán, torí kò sí gbogbo láìpẹ́ tẹ̀ ń ṣe táwa náà fọ́ lóyún. Tó bá ti ṣe tán, àwa náà padà jáde, torí ẹ̀rù ò gbọ́dọ̀ bà wá, kò sẹ́ni táwa bẹ̀rù. Ṣáà pé mo sọ fún yín pé ọ̀dọ̀ àwọn èèyàn Tinubu adájọ́ bẹ̀, ibẹ̀ làwa ti ń ṣiṣẹ́, ó ti yé yín. Ṣáà pé mo sọ fún yín lẹ́ẹ̀kan bọ̀, ẹ̀rù ẹgbẹ́ mi, torí mo máa ń sọ fún wọn pé Yorùbá jọ gbogbo wa, Yorùbá nìkan làwa dẹ̀ fẹ́. Ẹ̀hẹ́. Lébi torí pé bóyá mo bá wọn ṣiṣẹ́, kí wọ́n ṣe ètò táwọn ọmọdọ́mọ tiwa náà, táwọn bàbá wa bá ti wù wá báyìí tí wọ́n ti fi wálẹ̀ sógbò ní kó wa ni ogó ti kó wa, àní lè sọ̀rọ̀ mọ́. Bọ́ níṣẹ́ torí pé àwọn bàbá bàbá ti wá jà fún wa ló jẹ́ káwa náà dán múlẹ̀ lónìí. Ìgbà táwa wá dán múlẹ̀, àwa kẹ̀kẹ́ gbọ́dọ̀ jà fún ọ̀rọ̀ tó ń bọ̀. Kété bá jẹ lónìí ni ò sí lọ́wọ́ wa, bọ́ a gbọ́dọ̀ ṣiṣẹ́ fáwọn tó ń bọ̀.
Ok sir.
Sẹ́rí nǹkan tẹ̀mí kan torí ẹ tí wọ́n fẹ́ rán lọ bì kan sẹ́mọ̀ pé owó ló fi wọ mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́mọ̀.
Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ o.
Àwa náà ní láti ṣiṣẹ́ fúnra wa, kété pé àmọ́ ní kẹ́kẹ́ àwọn aráàlú òyìnbó kó mọ dáwó fún wa. Àwa náà ní láti fowó sọ̀pọ́tì láti sọ pé kí àjò lè yá, torí ìgbàgbọ́ láìsowó òkú ni.
Bẹ́ẹ̀ni, ó dáa, ẹ ṣe.
Òkú ni.
Now.
Gbogbo bá bá ṣe ń lọ, bí ìyá Kogi ṣe ń lọ, torí òótọ́ ọ̀rọ̀ ni màmá Onítìrí ń sọ pé kí wọ́n mọ̀ kó wa di 2023. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí nìṣẹ́, wọ́n fẹ́ kó wa di 2023 ni kí wọ́n lè fi dìbò. Ẹjọ́ tó Ọlọ́run, gbogbo ọgbọ́n tó bá mọ̀ pé lè gbé láti ṣe ẹjọ́.
Ó dáa, ẹ ṣe, màá tún padà bá yín sọ̀rọ̀. Ẹ ṣe gan sa o.
Tó bá ṣe pé towó, ẹ jẹ́ ká gbé, èmi ó sọ orúkọ ìjọ tẹ bá dẹ̀bẹ̀ kí wọ́n á pàdé yín, màá tọrọ àyè, màá dìdí wà bá yín.
Ok, kò tí ẹ̀ ń ṣèmi nìkan lè fẹ́ wá bá, àpapọ̀ àwọn ọmọ Yorùbá kan lè fẹ́ wá bá. And mò ń sọ, mo tún tẹnu mọ́, torí ìgbà yẹn làwọn olórí burúkú kan máa lọ máa pe Chief Sunday ń sìn pé à wòlíì àpótí ẹ̀rí tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti fẹ́ lọ kó àwọn kan dìde o. Torí wọ́n ti ṣe rí ni o, tí bàbá yẹn pè mí tó fẹ́ máa bínú sọ̀rọ̀.
Ẹ wọ̀ rí ètò pẹ́ tó ti bẹ̀rẹ̀, ẹ̀ ń gbà orílẹ̀-èdè sẹ́rí kéèyàn já lórí òdodo ńgbà bàbá wa já lórí òdodo ló jẹ́ káwọ́ tẹ ká gbà fún wọn. Ṣé mọ̀ pé ìgbà tí Mósè tó fẹ́ kọ́ àwọn ọmọ èyí tó àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó fẹ́ kó wọn délẹ̀ lérí, ọ̀tọ̀ lẹ́nu míì tó gbé. Ọ̀tọ̀ lẹ́nu míì tó gbé, Mósè délẹ̀ lérí, ọ̀tọ̀ lẹ́nu tó gún sẹ́mọ̀ ẹ tó bẹ̀rẹ̀ ogun gbà mí, òun kọ́ ni ó start yẹ, òun kọ́ ni ó ló máa parí ẹ̀ náà.
Parí ẹ̀.
Ọ̀dọ́ a nídìí ọ̀dọ́ olórí ọ̀dọ́ tó dúró tán, àwa ṣe tán láti jáde, kò sí kankan tí ó ṣẹlẹ̀.
Ó dáa, màá padà bá yín sọ̀rọ̀ lẹ́yìn aṣọ. Ẹ ṣé, torí ẹ̀ náà la ṣe gbérù àwọn àgbẹ̀ ẹgbẹ́ báyìí.
Tó kò sí pé tó bá jẹ́ pé kílẹ̀ Yorùbá dáa sà.
Ó dáa.
Gbogbo nǹkan tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣeun sà, àwọn máa rí yín bá. Ẹ má wọrí nípa orúkọ yín, màá pè yín létà sà. Bàbá, ní àkótán, mo fẹ́ kí ẹ bá wa ṣàlàyé irú ẹ̀dá wo ni Ìbíkúnlé jẹ́ àti Ògbórí Ẹ̀fọ̀n. Lẹ́yìn ẹ̀, kẹ́ bá mi súre fáwọn èèyàn, then àwa sọ̀rọ̀. Nọ́mbà tí Nọ́mbà kan ṣo tí a sì fi sílẹ̀ láti inú yàrá yìí, òun náà ni 09159531211. Ẹ má call o, voice note nìkan la fẹ́, voice note nìkan la fẹ́. Ẹ má call, ẹ má ṣe direct call, voice note nìkan la fẹ́. Àjẹsẹ̀ yín. Tó o bá ti nígbàgbọ́ nínú ara ẹ, o lè nígbàgbọ́ nínú ẹlòmíì. 09159531211, voice note nìkan la fẹ́. Ìtẹ̀síwájú ilẹ̀ olómìnira Yorùbá là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n àwọn òṣèlú, àwọn ọ̀dájú ènìyàn, ọ̀dájú ènìyàn, mo tún sọ, àwọn ọ̀dájú ìkà ènìyàn, wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá Nation. Wọ́n fi Yorùbá Nation bà orúkọ ọmọ Yorùbá jẹ́. Wọn ò fẹ́ jẹ́ kọ́ ọmọ Yorùbá kó nísinmi. Wọn ò fẹ́ jẹ́ kọ́ ọmọ Yorùbá lè gbélé kó lè gbọ́nà. Wọ́n fẹ́ sọ wá lẹ́nu, wọ́n fẹ́ pè wá lọ́mọ ọ̀ta, ṣùgbọ́n ẹlẹ́dàá wa ò ní gbà. Ẹlẹ́dàá wa máa bá wọn jà débi pé ẹrù á bà wọ́n. Àwa náà wà ní lajú sílẹ̀ kí tàlùbọ́ kò wọ́ ló fà á tá a fi gbèrú bàbá báyìí dìde wípé ibi tọ́rọ̀ dé yìí, a need legit security. Kì í ṣe àwọn tó máa yọ gbébọn jáde àbí máa yọ wọṣọ ọmọ ogun, àwọn tó máa yọ gẹ́gẹ́ bí ọkùnrin ogun tí wọ́n dẹ̀ tún dúró níwájú anybody, tí wọ́n dẹ̀ sọ̀dí táwọn fi jagun, àwọn la need. Ojú òní tiwa. Ẹ̀ daddy, ẹ̀ ń sọ̀rọ̀ nípa Ògbórí Ẹ̀fọ̀n lẹ́ẹ̀kan àti Ìbíkúnlé. Ǹjẹ́ lè parí ọ̀rọ̀ yẹn kẹ́ẹ̀dẹ̀ bá mi ṣe round up?
Ẹ ṣe.
Yes sir.
Ṣe rí nílẹ̀ Ìbàdàn, àwọn ilé àwọn alágbára wà. Ẹ jẹ́ kí n kà ká díẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ni mo ṣe máa kà, ṣùgbọ́n àwọn tó ṣe wípé láyé ìjọ́un tí wọ́n bá fẹ́ jọba nílùú kan ni wọ́n máa pè. Ẹ bá gbọ́ wọn ní Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, ológo kẹrin lójú ogun, ọ̀wọ́ kẹbẹ̀rẹ̀ bíi ìjà. A ní bàbá wa Ọdẹ ń lọ. Àwọn alágbára ilẹ̀ Ìbàdàn, tí ẹ bá máa ń rí gbogbo ère tí ń bẹ níwájú wọn pẹ̀lú ẹ rí ẹ, kálukú ló mọlé Ọdẹ ń lọ. Ẹni tí ò bá dẹ̀ mọ́ bá ti dé ọjà bá ọba tí ń bọ̀ wá sí ibi ọ̀nà bẹ̀rẹ̀ yẹn, ẹ rí ilé Ọdẹ ń lọ. Àwọn ilé tí ò yẹ kí wọ́n gbàgbé nílẹ̀ Ìbàdàn ní àwọn tó ṣe gudugudu Nílẹ̀ Yorùbá.
nílẹ̀ Yorùbá. Tọ́dẹ̀ ti gbàgbé.
Ọ̀ nìyẹn o, bàbá wa Ìbíkúnlé. Ẹni tó bá mọ ẹni tí ń jẹ́ Ìbíkúnlé, téèyàn bá gbọ́ Ìbíkúnlé gan, tí ò bá mọ̀, ó yẹ kéèyàn máa sá ni.
Ó pè wọn kọ́ lọ́ máa ṣe prayer ní Jerusalem àti Mecca.
Nítorí wípé ẹ ń bá gbọ́ pé ogun Ìbíkúnlé ń bọ̀ wá kí òun, yóò mọ gbọ̀n ní ayé ìgbà náà ni. Kọ́lọ́n jẹ́ kí n tí bàbá fi lẹ̀, kọ́lọ́n jẹ́ kí nǹkan yẹn kó má parun.
Daddy, ó túmọ̀ sí pé àwọn nǹkan tí bàbá yìí fi lẹ̀, ẹ̀yin sì mọ ibi tó wà. Táwọn ọmọ Yorùbá bá rán yín lọ síbẹ̀ nítòótọ́, ẹ̀ débẹ̀, ẹ̀ dẹ̀ jíṣẹ́ yẹn, oníkálukú á dẹ̀ rí lójúkorojú.
Bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ wípé ilé Ìbíkúnlé, àwọn gangan ní mọ́gàjì ilé níbẹ̀. Bàbá wa tí wọ́n jẹ́ mọ́gàjì ń bẹ́ẹ̀ ibẹ̀, gbogbo àwọn tó lọ sí ọ̀nà, gbogbo ọ̀nà ọ̀dọ̀ wa ní ọ̀nà ibi tá a wà yẹn, so ibẹ̀ ni ilé Ìbíkúnlé ni làwọn warrior yẹn làwọn ti ń ṣe ìpàdé, làwọn ti ń ṣe ìpàdé gbogbo jagunjagun, meeting wà ń bẹ̀. Then bàbá wa Ògbórí Ẹ̀fọ̀n, èèyàn ńlá náà, nítorí pé àwọn méjèèjì, tá a bá ti mú bàbá wa Ọdẹ ń lọ, a ti mú Ọdẹ ń lọ kúrò, àwọn méjèèjì, ìbá wọn o, ìbá, nítorí wípé ẹni tí ó tó àwọn tí ó yẹ ká sí fìlà fún ìní. Ìdí nìyẹn tí mo ṣe sí fìlà fún àwọn bàbá yìí. Lóòótọ́, ẹ lè wò pé wọ́n ti lọ, ṣùgbọ́n tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá, àwa ò lè gbàgbé.
Ó wà ń bẹ̀ digbí.
Ẹ ó wà ń bẹ̀, nítorí bẹ́ẹ̀ bá dé ojú olórí wọn ń sìn yìí, ẹ mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Mo ti sọ pé àwọn ọ̀dọ́ wọn yẹn, wọn kì í gbébọn kọjá ń bẹ̀. Wọn ò tí ì bí yàrá ìyá wọn tó Bẹ́ẹ̀ ni.
Níbi tí nǹkan táwọn wí lágbára dé. Kábíyèsí Ọlọ́run.
So àwọn bí ó ṣe jẹ́ nìyẹn. Ìmọ̀ràn kan fún bàbá wa Mọ́jàsọ́lá, Chief Sunday Igboho, doctor. Adúpẹ́ fún ìtẹ́ ẹ bẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ń náwó tí ẹ jẹ́ followers fún Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho, adúpẹ́ lọ́wọ́ yín, nítorí wípé ìtẹ́ ẹ ṣe yẹn, ó wú gbogbo ọmọ Yorùbá lórí. Kì í ṣe pé bóyá olóyè ní kí n bá dúpẹ́ lọ́wọ́ yín tàbí mo lọ bá olóyè ní Benin Republic o, ṣùgbọ́n inú mi dùn sí i. So ìmọ̀ràn tí mo wá sọ yẹn iná ni wípé kí olóyè kí wọ́n jẹ́ kí àti bàbá wa Bánjí Akíntóyè, Ẹ jẹ́ ká ní ẹnì kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan ìyẹn tí ó mọ̀ darí program kọ̀ọ̀kan, tó ṣe pé àwọn ni wọ́n máa jẹ́ organizing, finance, anything tí wọ́n bá fẹ́ ṣe. Kò ní lè ṣe pé ok, wọ́n fẹ́ ṣe nǹkan níbi báyìí o, ẹni owó Ogun State, kí account Ogun State kó dúró l'account Ogun State, kí tọ̀yọ́ ó dúró níbẹ̀, so kí ti Ọ̀ṣun, gbogbo ẹ̀ báyẹn, Èkìtì, Oǹdó kó dá dúró. Sẹ́rà account kan tí wọ́n ń lò yìí tàbí pé wọ́n lọ gbowó ń bì kan, ó tú ara àwọn nǹkan tó ń gbẹ́ bá dé, wọ́n bá ní Àgbẹ̀kọ̀yà support, a lè máa gbọ́ gbogbo ìròyìn ìròyìn tí ń lọ yẹn, kínú wa ó dùn.
Ìròyìn ẹlẹ́jẹ̀,
Ṣùgbọ́n àwa o, olóyè Chief Sunday Igboho, à ń bẹ lẹ́yìn rẹ̀, àwa wà ń bẹ̀. Sotiye Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association, so a support gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ojíire àti ẹni tó jẹ́ aṣíwájú kínní. A lè lá ní ẹlòmíì tó jẹ́ oyè ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n yìí tí Chief Sunday Igboho ṣe yìí, ṣe bá ń gbọ́, ó tó ẹni tí ń gbádé lé lórí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ sì jẹ́ ká tún wá ẹlòmíì kún. Bẹ́ẹ̀ mi ṣe máa sọ fún àwọn èèyàn, àwọn ọmọ ẹgbẹ́ mi, pé Dàda Ẹ̀rí Dámiláre kan ò tó, ìwọ náà lè ṣe ju Dàda Ẹ̀rí Dámiláre lọ. Wá jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀. Kì í ṣe pé bóyá mo ti fẹ́ kù. So kí olóyè náà kí wọ́n já tún wá mọ́ warrior lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n gbé lọ́wọ́ yìí. And nípa ọ̀rọ̀ finance, kọ́mọ̀ sí pé àwọn kan ń lọ yẹ kí nǹkan tọ́ sí lọ́wọ́ tí ò dé ọwọ́ wọn, àwọ̀ àwọn kan ní dé sí. So gbogbo ohun tí wọ́n ṣe yìí lánàá, ó kù díẹ̀ káàtó. Bí wọ́n ṣe lọ táwọn èèyàn jẹun, tí wọ́n ń pariwo, tí wọ́n sọ pé kì í sóúnjẹ lóòótọ́, kálukú ní láti lè jẹun nínú ẹ̀ lílé tiẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ àkíyèsí ẹni tó mú wọn tí ₦10 ń bẹ lọ́wọ́ rẹ̀, tó ní family tiẹ̀ tí wọ́n máa jẹun, tí wọ́n máa ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ tún ní kó ká lọ, tí ò sí wípé bóyá bottle water, omi ẹyọ kan yìí ní kó mú àtowó ọkọ̀ ṣe rí wípé ó tún kù díẹ̀ ká kó wá máa gbọ́ pé ẹnìkan gba 100,000, ẹnìkan gbà kan. So fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n èmi fúnra mi o, mo dúró fún Odùduwà Nation tí mo dẹ̀ fọwọ́ sí láti lè jẹ́ kí ilẹ̀ Yorùbá, kí àlàáfíà kó wà.
Thank you, sir. Kò jẹ́ bó ṣe jẹ́. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ẹ̀rí Dámiláre, aṣojú Àgbẹ̀kọ̀yà jákèjádò àgbáyé tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rí Dàda.
Peace and Unity Association of Nigeria.
Peace and Unity Association of Nigeria. Now, ṣe nǹkan tó dáa wípé ìlú kan ṣo la pè ní central account tí gbogbo èèyàn ń dáwó sí fún ìrànlọ́wọ́ àwọn tó jẹ́ akíkanjú ọmọ Yorùbá tó fẹ́ rìnrìn àjò yìí, wípé káwọn Iléṣà kọ́ ní purse tiwọn, kọ́ lẹ́ni tó ṣe fọkàn tán bíi mẹ́ta, kò ní jẹ́ nìkan ló máa sign, káwọn Oǹdó kọ́ ní purse tiwọn, káwọn Ọ̀ṣun kọ́ ní purse tiwọn, Lagos State kọ́ ní purse tiwọn, Ọ̀yọ́ kí wọ́n ní purse tiwọn o, Ògùn kí wọ́n ní purse tiwọn, Kogi kí wọ́n ní purse tiwọn, Ìlọrin kí wọ́n ní purse tiwọn, kó ní kálukú ní purse tiẹ̀. Central account, dem say na scam. Kó ní kálukú ní purse tiẹ̀, kọ́ ní aṣojú, kọ́ dẹ̀ láwọn tó máa máa dìde fún wọn láti lọ ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ àgbààgbà bíi Chief Sunday Igboho, tó máa máa ṣèpàdé pẹ̀lú Màmá Onítìrí, tó máa máa ṣèpàdé pẹ̀lú bàbá Chief Imam ilẹ̀ Yorùbá, irú Màmá Kogi yẹn, irú àjò ká máa pa nǹkan tó wà ńlẹ̀. Ó ti ju bẹ́ẹ̀ lọ o. Ọ̀sẹ̀ kan péré ló kù o. Àjálù ò ní bá wa o. Ìwọ tó bá wá ní kó dé bá ẹ, wọ́n ló dẹ̀ mọ́ o. Ṣùgbọ́n lèmi, èmi ti lọ o, àti gbogbo ẹni tó gbà mí gbọ́ títí dìgbà táwọn tún padà ríra. Ire o. Thank you for your time.